Wò ó, ó fọwọ́ gbá mi lórí mú bí mo ṣe ń la lábẹ́ ni o. Mo ta wọn bọnú nǹkan ọmọbìnrin rẹ̀, ariwo sọ ọ́. Ìgbà tí mo ṣe lè tán, ló bá ń sọ fún mi pé, "Ah, wo, stop." Mo ní, "Kí ló ń ṣe é?" Ah, ah, mo ní, "Wo, àwọn ọkùnrin lè máa betray ẹ. I am here to pet you. I am here to take care of you. So tó bá ti ń rí mi, tẹ́kọ̀ọ́ ẹ̀ máa balẹ̀." Ó bá ní, "But Sódómù àti Gòmórà." Mo ní àwọn ò lè parẹ́ ní tiwa o. Sódómù kò sí bí kan, Gòmórà kò sí bí kan, ní Bíbélì nìyẹn wà. Àwọn ò ní parẹ́. Bá ní, "Ẹ̀, ah, but ní but kí ni?" Káwọn ló lọ́wọ́ ẹ̀ jàre. Ló bá lọ wẹ̀, a jọ lọ sí bedroom ni. Bó ṣe ń wẹ̀ ni mò ń fọwọ́ pa lọ́yàn, ni mò ń tọ́yàn ẹ̀ ló ń bounce. Ohun tó mọ yẹn fi ṣèdí, àǹtí Ṣeun, àwọn obìnrin kan wà. Áńgẹ́lì Ọlọ́run tó dá wọn. Torí pé Ọlọ́run busy ju kó máa dáyàn bẹ́ẹ̀ yẹn lọ o. Áńgẹ́lì ló dá wọn. Ẹ̀yìn wá fẹ́ dá wọn bí àwòrán ara rẹ̀ gangan. Àwọn gangan ní áńgẹ́lì inú ayé. Ọmọbìnrin yìí fine. Bẹ́ẹ̀ sì làwọ̀ ẹ̀ dùn rí. Nígbà tá a ṣe yẹn tán, mo dẹ̀ sọ fún un pé kó má sọ anybody ní ibi iṣẹ́ o. Àsọ ti sọ fún arábìnrin kan ibi iṣẹ́ wa. Ìyẹn ọ̀rẹ́ ẹ̀ nìyẹn. Dorcas lórúkọ yẹn ń jẹ́. Nígbà tí mo dé, tá a dé ibi iṣẹ́ tá à ń ṣe, ìyẹn ṣáà, nọ́mbà kan ṣáà ń pè mí. Nọ́mbà yẹn send message sí mi. Ta lè tó ń send message sí mi? Who is this? Aṣáàjọ sọ̀rọ̀, aṣáàjọ book pé ká pàdé ara wa, ká ríra wa. Ta ni lè jẹ́? Àǹtí Ṣeun, mi ò understand. Mo ní pé aṣáàjọ sọ̀rọ̀, aṣáàjọ book hotel kan ṣá, ká pàdé ńbẹ̀. Obìnrin ló bá mi sọ̀rọ̀. Ó ti send nǹkan ọmọbìnrin ẹ̀ sí mi. Gbogbo ẹ̀ ti ṣe pìpìpì náà ní nǹkan náà ní abẹ́ bọ̀ kò tó ti lára o. Ẹ má sọ ọmọ lára ní nǹkan tó ń pè ní nǹkan ọmọbìnrin. Ẹ wò ó, bójú ò bá tì yín, ó yẹ kójú tara lé yín. Ọjọ́ ìbí mi, ọjọ́ Sunday ni. Gbogbo yín sì mọ̀. Bó ṣe ń wo fídíò yìí nísìn, inú ẹ̀ ń dùn àbí? Bẹ́ẹ̀ yóò bá mọ gbà, èmi mọ mú wá. Ẹ̀, kí lẹ fẹ́ fún mi fọ́jọ́ birthday mi? Kí lẹ fún mi fọ́jọ́ ìbí mi? Tá a bá tí ní Ògbẹ́ni tó ń fans group, ṣe bẹ́yìn fans mi, èmi ti fi account number mi sókè báyìí. Any amount tó bá ti bá yín lọ́wọ́, ẹ fún mi. Kò bá jẹ́ 500, kò bá jẹ́ 200, kò bá jẹ́ 1,000, kò bá jẹ́ ní tí bá ti worth lọ́dọ̀ ẹ̀ ló kò fi síbẹ̀. Ẹ wá máa gbọ́ o, kì í ṣe owó àìsàn o. Ẹ ní dówó àìsàn fún mi o. Ẹ ní dówó àìsàn fún ọmọ mi o. A ní dówó àìsàn fún wọn náà. A ní dówó àìsàn fún ìran rẹ kankan. Ẹ ní dówó àìsàn fún ìran mi kankan. Owó ayọ̀ ni. Màá sì fayọ̀ gbà lọ́wọ́ yín. So, ẹ send owó síbẹ̀. Ẹ jọ̀ọ́. Ẹ ní bí mo ṣe sọ lọ fún yín. Nígbà tá a dé hotel, tí mo dé hotel, mo ti débẹ̀ ṣáájú time tèmi àti ẹ̀ jọ book. Òun ti mọ èmi, èmi lèmi ò mọ ẹni tó bá mi chat. Mo ṣàgbé tó bá ti dé. Nígbà tí ó dé, mo ti gba room. Mo sọ pé mo gba room o, ó ní room kí ni? Mo ní mo fẹ́ mọ ẹni yẹn náà, mo gba room síbẹ̀. Mo bọ́ síta. Mo wà nínú mọ́tò mi. Mo hide síbì kan. Torí ẹni tó lè mọ̀ mí, tó mọ picture, tó send picture mi sí mi, ẹni tó mọ̀ mí dáadáa ni. Nígbà tí mo ṣe lé, àǹtí Ṣeun, bẹ́ẹ̀ ni náà ṣe ń dé lẹ́nu yẹn park báyìí. Ah ah, Dorcas. Ìyàwó ilé ni Dorcas. Ṣé wàá lè jẹ́ òun ni? Dorcas náà wọ́n ń dóbìnrin. Ah, ó yà mí lẹ́nu. Nígbà Dorcas wọlé, ó wọlé sórí, ó wọlé síbẹ̀, ó pè mí. Ó ní òun ti wà ń bẹ̀. Mo ní kó máa lọ sí room 17. Ó ní ẹ, 017, 017. Ó ní okay. Ó lọ gba kínní, ó gòkè. Nígbà tó gòkè, ó ní ṣé mo ti wà ní room ni? Mo ní mo ti wà ní room. Ó ní òun gbọ́ horn mọ́tò. Mo ní kó má worry. TV ni, kó ṣáà máa lọ sókè. Nígbà tó dé room 17 yẹn, ó wọlé síbẹ̀, èmi tí ń bọ̀ lẹ́yìn ẹ̀. Ó ní òun ò rí mi ńbẹ̀. Mo ní mo ti ń bọ̀. Mo wá wọlé. Mo wá ní Dorcas. Ah ah. Mrs. Kalẹ̀jayé Dorcas. Ẹ mọ́ ń ṣe obìnrin. Ó ní ẹ̀ náà. Báwo ló ṣe wá mọ̀ pé ó ní no. Ó ní kó tó pé ẹ̀kan lójú ẹ̀ kí n fi rìnrìn báyìí náà. Ó ní ṣé irú Ọmọlára yẹn ló yẹ kí n máa lọ ṣe sí? Mo ní Ọmọlára. Báwo ló ṣe mọ̀? Ó ní Ọmọlára sọ fóun. Ó sọ fún ẹ. Ah. Ok. Kí ni mo lè ṣe fún yín? Ó ní kí lẹ lè ṣe fún mi kẹ̀? Let's go to the business. Which business? Please o, tó pé bí àwọn àti Ọmọlára jọ plan ẹ̀ fún mi ni. Èmi ò ní interest o. Irú wo nìyẹn? You are married. Ó ní and then what? Pé mo marry, kí nìyẹn mean?
You don't understand. Dorcas súnmọ́ mi, ó fọwọ́ sí mi ní ẹ̀gbẹ́ ẹnu, ohun yẹn tutù mọ́ mi yìnyín. Àǹtí Ṣeun, Dorcas ò ń ṣọmọ kékeré nu lesbian. Dorcas ò kí ń ṣọmọ kékeré nu adóbìnrin. Dorcas ti gbó ń bẹ́ẹ̀. Bó ṣe ń bọ̀, ó ní ring kan, ó sì níbi tó máa ń fi sí. Mo ti rí lọ́wọ́ ẹ̀, àmọ́ lọ́fíìsì mi rí ring yẹn lọ́wọ́ ẹ̀ rí. Ó fọwọ́ mú mi, aṣọ tí mo wọ̀, ó tọwọ́ bọ̀bẹ̀ látòkè, orí ọyàn mi ló lọ. Mo wò báyìí, èmi ni mo máa ń ṣe akọ fáwọn èèyàn, òun ló fẹ́. Mo ṣáà wò báyìí, mo ní, "Are you serious?" Ó ní, "Ah, ṣé òun máa parọ́ fún mi ni?" Ó dẹ̀ tilẹ̀kùn, ó ti tì lẹ́yìn, ó lọ síbi ìkọ́nípa tí mi wọlé, èmi kàn sọ̀rọ̀ lọ ni, ó lọ tilẹ̀kùn lẹ́yìn. Ó fìdí mi kalẹ̀ sórí iṣẹ́ àtọwà ń bẹ̀, ó bẹ̀rẹ̀ sí nǹkan bẹ̀rù lẹ́nu, ó ń fi ahọ́n lá gbogbo ọrùn mi, ó ládé gbogbo imú mi, gbogbo etí mi rògò lọ́wọ́ Dorcas. Bẹ́ẹ̀ ló ń pariwo pé, "I have missed you." Ó mo bèrè lọ́wọ́ pé níbo ló ti rìnnà kó tó ń ṣe bó ti má rí ní ẹ̀. Ó lóun má rí lóòótọ́, ó ní long story ni. Ok, báwo ló ṣe di adóbìnrin gangan? Because ilé ọkọ ló wà, níbo ló ti rìnnà kó tó fi di adóbìnrin? Ó lọ́rọ̀ tó pọ̀ ni mo béèrè lọ́wọ́ òun yìí o. Ó ní school tóun lọ, àwọn obìnrin lásán ló wà ń bẹ̀. Ó ní JS3 lòun wà tó ti initiate mọ́ obìnrin tóun ṣe. Ó ní only girls school ní school àwọn, boarding dẹ̀ ni. Ọlá pé òun fine ní ọmọbìnrin, ó wá ní sínú àwọn kan, head girl ni, ó máa ṣe bí ọkùnrin. Ó ní òun yẹn, ó máa ń like òun, ó máa ń fún òun ní nǹkan, àwọn jọ wà níbẹ̀ ní. So ìjọ kan lọ́kàn ní kóun wá bá wọn. Ìgbà tó máa wọ ọ̀dọ̀ wọn, gbogbo àwọn obìnrin tó wà níbẹ̀, táwọn jẹ́ tó jẹ́ pé àwọn senior àwọn, in fact classmates àwọn náà wà níbẹ̀, gbogbo wọn ló ń kiss ara wọn, ló ń lọ́ mọ́ra wọn. Òun wá pò pé, ah, èé, so nǹkan tó ń ṣe lélẹ̀. Wọ́n á ní à tó wọn ní kò ṣe máa lọ báyìí. Ló bá ní, "Where are you going to?" Ó ní, "Ah, I don't want to stay here, I don't want to stay here." Senior girl ló wá fa òun, ló fa ó ní yẹn ló fa òun o, ló bẹ̀rẹ̀ sí jẹ ètò òun, òun ṣáà ń tú, òun ṣe gbogbo ẹ̀. Wọ́n sọ fún wọn pé tóun bá sọ fún anybody, àwọn máa pa òun, and every day ló gbọ́dọ̀ máa sọ́dọ̀ àwọn. Bó ṣe di pé ó mọ òun náà lára nìyẹn o. Ó mọ òun lára nígbà tó lọ tán báyìí, ṣe mọ̀, ó ti mọ òun lára. Àní àwọn náà, wọn sínú ọ̀nà tó tún wà bíbí SS2, bó ṣe pa àwọn ṣe continue nìyẹn. Tó jẹ́ pé táwọn bá wà nínú class báyìí, àwọn kan wà tó kọ́ ń ṣọkùnrin, ó ń ṣe obìnrin, ó ní ara wọn lòún wà, òun ní boyfriend, òun ní àwọn tó bá ní boyfriend, táwọn máa lọ bẹ̀, táwọn máa lọ ṣe kínní. So tó bá dẹ̀ lóyún nínú class báyìí, àwọn tí máa ṣe, àwọn tí máa ṣe gbogbo pé so school tó ń lọ nìyẹn. Èé, bí àtìgbà yẹn, ìgbà tó ń lọ sí institution, òun pàdé lady kan, àwọn jọ ń ṣe é. Ìgbà tó lady yẹn lóyún, bla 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 bla, kóun ò tí ì really get bẹ́ẹ̀ náà pé bóun tẹ̀ ṣe wà yìí, pé òun ò kí ń like ọkùnrin, ìbálòpọ̀ òun àtọkùnrin, òun ò kí ń like ẹ̀ bẹ́ẹ̀ bọ́, òun àtobìnrin, òun máa ń free mind òun, òun máa ń free, ó dẹ̀ máa ń dùn mọ́ òun gan. Èé, ó náà ti ṣeun. Nígbà tí ọmọbìnrin tó bọ́ sókòtò ẹ̀, tẹ́ bá rí ní tó fi ṣe dọ́, tó ń bá ti bọ́ abẹ́ obìnrin míì, wàhálà yóò jábàlẹ̀ obìnrin ọ̀hún ní nǹkan tó fi ṣe dọ́. Ah, abájọ tó fi ń ṣe bí ọkùnrin, ẹni tó initiate ìyẹn ṣe bí ọkùnrin, ó ṣàǹbó ń ṣeré pa. Àti ṣeun, nígbà tó bọ̀ báyìí, tó ń gbé ẹnu síbi dọ̀ ẹ̀, ah, tó bẹ̀rẹ̀ sí pariwo, ó bẹ̀rẹ̀ sí pariwo. Ó ní, "You're shouting." Ó ní, "Yes, I cannot hold it, I cannot hold it, baby." Ha, wọ́n ní, ah, wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ṣé Ìmọ̀lára ṣó ti gbà? Wọ́n sọ pé yes. Wọ́n ní abájọ tó ń fi ń bí léèrè níjẹta wípé alpha báwo kan tó sọ fóun, tó sọ pé, ah, forget it, pé kò jẹ́ iṣẹ́ nǹkan tó burú bẹ́ẹ̀ yẹn náà, tó tún fi fẹnu pọ́n ẹ lé. Wọ́n sọ pé you have to stop it with Mọ́lára o, tọ́jú kí mi àti ẹ̀ kájọ wà ní kínní rapport, gbọ́dọ̀ stop ẹ̀ pẹ̀lú Mọ́lára. Ó ní, ah, èmi ni mo initiate Mọ́lára, but kò tí ì gbà bẹ́ẹ̀ náà. Ẹ̀kọ́ náà ni mo ti bá ṣe nǹkan bẹ́ẹ̀ mọ́, má bá ṣe nǹkan bẹ́ẹ̀ mọ́. Anytime you need me, just let me know. Wo tábà sí ní leave báyìí nísìn, ṣé kí èmi àti gba leave wá síbi kan náà, ká tó lọ sí Dubai, àwọn ìlú yẹn, so ká enjoy ourselves. Ìgbà tó dé, ìgbà tí mò ń lọ, ó béèrè pé ṣé mo ní machine. Mo ní mo ní machine. Ó ní okay, kí n má tí ń bọ̀, kí n mú dání. So wọ́n machine dání. Ó wá ní, "Okay, you can get another machine." Pé òun náà ó wá machine, òun náà mú machine tó náà ní, òun náà mú dání, but flow machine tó máa ń láyà nìkan